Iná rí i pé tíjó tíjó ni mo ṣe kíni ni mo bá wọlé lẹ́ni. Bẹ́ẹ̀ ni, tíjó tíjó, tayọ̀tayọ̀, tàríyá tàríyá, bẹ́ẹ̀ ni òun ló máa ṣe kíni, òun ló máa jẹ́ títí wa nínú ọdún tuntun tá a ṣẹ̀wọ̀ yìí. Ẹ̀hẹ́n, ẹ̀yin náà tí mo bá yín máa ń ṣe lórí Orísun TV wípé ṣẹ̀kẹ̀rẹ̀ títí wa kò kí ń bá wọn lọ sí òde ìbànújẹ́. Yes, ìdí nìyí tá a fi wà níbí ni ẹ wá sọ pé bo gan ni mo wà. Amọ̀ Gardens, bẹ́ẹ̀ ni, ibẹ̀ ló ti ń ṣá proper, tó ti ń ṣá proper níbí báyìí lẹ́ni. Everything ṣe kí ni, ó make sense ni bí bàbá wa King Wasiu, bẹ́ẹ̀ ni, Àyìndé, wọ́n ṣe ń ṣe kí ni, bí wọ́n ṣe ń ṣe New Year Fest two, bẹ́ẹ̀ ni, 2.0. Ẹ̀yin tèmi nílé, ẹ̀yin náà tí mo ta bá sọ pé àlá tó wà níbì kan, gbogbo ẹ̀ máa make sense ni. Mo ti kó bàtà ijó mi dání, mi tẹ̀lé wait. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà ṣe kí ni, ẹ̀yin náà ti mọ̀ pé it's about to go down. Fún ìdí èyí, ẹ ò gbọ́dọ̀ yí kó ń bẹ̀. Orísun TV ni. Gbẹ̀mí ọmọ yín fẹ́ yín Fúnmikẹ́ Adéwọlé, bí mo ṣe máa máa fún yín bó ṣe ń lọ lẹ́ni, nítorí pé kí ni, Àríyá Unlimited ni. Ẹ máa bá wa ká lọ.
Ìran ẹ̀yà kìnìún Júdà, adé orí ọ̀kìn. Gbòǹgbò ìdílé Jésè, adé orí ọ̀kìn.
Èmi gan múra yín wá ní.
I'm ready for tonight. Onílé ní jẹ́.
Ẹni ọbẹ̀ lọ́wẹ̀. Gbogbo wa pátápátá láti ṣe kí ni, láti ready.
Yes.
Bẹ́ẹ̀ ni, ó yẹ ẹ bá mi kọ orin, ẹ bá mi kọ orin K1 tẹ bá mọ̀, tẹ nífẹ̀ẹ́ sí jù.
Wọ́n kàn ń bọ́yà ajá ní Ṣàngó ló ní ṣẹ́rẹ́.
Ó ti pọ̀ pọ̀ pọ̀. Kí làwọn kan tẹ́ ìrètí ní bíbá ilé ni?
I'm expecting the best because ọba orin la wá wò léni.
Bẹ́ẹ̀ni.
Kò sí èèyàn ní Nàìjíríà léni. K1 the Ultimate is the best.
Ó la gbà.
Wọn kì í wá ń jẹ́ ọba orin lásán, wọ́n tún jẹ́ ọba nílùú Ìjẹ̀bú. Bẹ́ẹ̀ni.
Ó ti wá pọ̀ pọ̀ pọ̀.
Ṣé you understand?
Bẹ́ẹ̀ni o, two in one, it's a two in one something.
Yes, two in one something.
Bẹ́ẹ̀ni.
And we are really expecting the best from him tonight.
My sister, ẹni ọdún babaláyé kò ṣọpẹ́.
Bẹ́ẹ̀ni.
2022 ń ṣẹgbẹ́ ọmọ ìyá ẹnìkan kan kò yí ẹ̀ ẹ́.
Rárá rárá rárá. Ṣégè yẹn pọ̀. Mo ní ṣégè yẹn pọ̀.
Ó pọ̀ o.
Ó pọ̀.
Ojú wa bo foundation la fi ń cover ẹ̀.
Ó bọ̀.
Àwọn àìsí ṣègè. But to God be the glory, àwa náà rè ń bí lè níran. Ààyìn pín ààrẹ yín bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
So tó bá wà ń bí lè ní àbí tó tiẹ̀ kàn wà lórí ilẹ̀ alààyè kàn dúpẹ́ fọlọ́run ṣá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So àwa wá bí lè ní àwa fògo fọlọ́run ni o. Ó mọ̀ pé Wàsíù náà máa ní ẹni bá mòrí Ọlọ́run o kò tún kẹ̀kẹ́ ijó sílẹ̀ ó yá o mòrí ọ.
Ẹyí. Ó yẹ mo rí Ọlọ́run.
So àwa mòrí Ọlọ́run, àwa wà ń bí lè ní.
Ó yẹ sọ pé àtòríṣe orí mi ò gbọ́dọ̀ kúrò. Àtòríṣe orí mi ò gbọ́dọ̀ kúrò.
Yes, orí gbogbo wa ò dẹ̀ ní burú nínú ọdún 2023 yìí.
Ọmọ ẹ̀mí nu. Ara ọmọ ẹ̀mí wa náà nù.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn tèmi, ẹ ti mọ̀ náà, kò nílò ọ́ ní òdúlé yọ̀. Wọ́n ń ṣàwọn fọlọ́kọ Láàrin Tẹríba, ẹ bá mi kí àwọn olólùfẹ́ yín nílé.
Ẹ lólùfẹ́ tèmi tẹ́ ẹ mọ̀ sí Lanre Tẹríba Toríṣe. A ti rí ọdún ìhárì tó ń bọ̀.
Àmín, ó ti lọ.
Ẹ sọ pé ó ti lọ.
Bẹ́ẹ̀ ni, gbogbo wa ti lọ.
Thank you so much.
Ok, báwo wá nínú yín ṣe tuntun láti wà bíbá àti pé kí làwọn nǹkan tẹ́ ẹ̀ ń retí láti rí bíbá ilé ni?
Ah, inú wa ń dùn pé à ń ṣọdún mọ́dún. Ọ̀gá wa ló tún wá ń ṣe all white party lénìí. Ọ̀gá wa ní pé Lanre kọ́kọ́ wá bá mi pé ìyìn sọ̀kalẹ̀, wá bá yin Ọlọ́run náà. Káwọn èèyàn mọ̀ pé ó dáa kéèyàn máa yin Ọlọ́run.
Fẹ́ kí K1 kó fún wa ní best of the best,
Best of the best. Bẹ́ẹ̀.
best hit song ká flex ká gbádùn.
Ẹni bá wù kó tẹ́wọ́ gbore. Àyìndé wá sí mi, ẹ̀jẹ̀ àjọ náwó, èmi àtẹ́wọ́ gbore. Orí owó, orí ọmọ, àlàáfíà, àìkú baálé ọrọ̀, ìgbéga lẹ́nu iṣẹ́, kí n jáde nílé, kí n padà wọlé láyọ̀. Ìjàmbá ọ̀nà mo fi bú Àyìndé wá sí kí n má ṣe bá wọn káwọ́ lé nínú ọdún tuntun àtèmi àti ẹ. Torí mo lọ́lọ́run lẹ́yìn.
Inú mi dùn gan o, inú mi dùn, mo dẹ̀ ń retí láti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa múnú mi dùn sí. Mo fẹ́ jó, mo fẹ́ yọ̀, mo fẹ́ jẹun, mo fẹ́ kí àwọn èèyàn, mo fẹ́ inú mi ṣáà dùn.
Èmi wá jó ni o, because K1 The Ultimate, daddy wa ni, mentor wa ni, everything náà jẹ́ sí wa. Anywhere tó bá ti ń play, àwa gbọ́dọ̀ wà ń bẹ̀, because hip hop nìkan kọ́ là ń gbọ́, ọmọ Yorùbá ni wá, àwa náà wá gbádùn ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo mà lọ́lọ́run lẹ́yìn. Mo bólúwa dúró, ọkàn mi balẹ̀, kìíní kan kò ní í ṣe mí. Àtàṣíwájú ìjọba àtolórí ọ̀dọ́ abákìlú, ọ̀rọ̀ mi ti dijọ́, ọ̀rọ̀ mi ti dayọ̀ o.
Àyìndé Ògún, èèyàn bá ń yálẹ̀ ẹ̀dá ohun burúkú a máa yọ ọ̀rú wọn ṣe ni. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá. Ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Ẹ máa yọ́nú sí mi. Àgbàtọ̀mọdé ẹ máa yọ́nú.
Gbogbo ọ̀rọ̀ ní túmọ̀ ẹ̀fẹ̀. Ìmọ̀ tún ìmọ̀jọ́, ìmọ̀ èmi ní kì í dálẹ̀. Tọ́ba lọ ọmọ ẹlẹ́mọ́, wọ́n á fi jó ẹlẹ́mọ́. Tọ́ba lọ méjì, wọ́n á fi jó ẹrùkù. Tọ́wọ́ wọn bá tẹ̀sí, wọ́n á fi jó aláré. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀, wọ́n wá jọ ń fẹ́ mọ́ ẹ mọ́ olóko jẹ. Wọ́n ń pa Akíntọ́lá, Akíntọ́lá ọ̀.
Inú mi dùn gan láti wà níbà ní alẹ́ ni, nítorí pé lákọ̀ọ́kọ́ náà, gbogbo ẹ̀dá tó bá wà nílẹ̀ ayé lénìí, ó yẹ kí ó máa dúpẹ́ fọ́lọ́run fún ẹ̀mí àti àlàáfíà. Mo dẹ̀ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ní 2022, so mo yìí wà lásìkò sinmi, holiday ni mo wà báyìí nísìnyí. So mo wá gbádùn ara mi ní K1 The Ultimate Show.
Mo retí orin tuntun lọ́wọ́ bàbá mi lálẹ́, ijó tuntun, èdè tuntun. Mo dẹ̀ retí àwọn sisi tuntun tó fún ẹ̀ tó tún ń bọ̀.
Ah, ó pọ̀.
Ojú mi ò ní rí bí ire ló máa ń rí.
Èèyàn máa ń yọ̀lẹ̀ ẹ̀dá ohun burúkú ẹ̀ máa yọrù wọn ṣe. A ṣe wọ́n ní kọ̀ọ̀rọ̀, àtúnṣe wọn ní gbangba. Àyídáadé, ẹni bá ń yọnu sí wa. Ó ṣojú, ẹni bá ń yọnu sí wa o. Ó ń dùnú òrì Ọlọ́run ọba lára tiwa. Kò ta fà sókè, kó lọ yí lóborí. Torí kó ń bínú. Gbogbo ìgbà tó ń rí wa inú ẹ̀ ń dùn. Kò jẹ́ kí inú ẹ̀ ó bàjẹ́ torí orí Ọlọ́run. Irú èèyàn bẹ́ẹ̀, ara àánú Ọlọ́run ọba, arórí Ọlọ́run gbà lórí iṣẹ́ wọn, lórí ìṣe wọn. Gbogbo ìdùnnú Ọlọ́run lọ́dún tuntun ni wọ́n máa rí. Ẹni bá yọ́nú sí wa, ó ṣojú ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba